Ó ti dójú ẹ̀. Now, Yorùbá ni máa ń sọ̀rọ̀ kan wípé ẹni ọwọ́ ẹjúlẹ̀rù ń bà, lélẹ̀ tó túmọ̀ sí wípé kókókó làárán fàdítí. Akí bàbá wa Aláàfin Ọ̀yọ́ pé wọ́n kú làásìgbò. Akí gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà pé wọ́n kú làásìgbò. Ṣé ẹ gbàgbé pé mo kìlọ̀ wípé kí wọ́n tẹ̀ ẹ́ jẹ́jẹ́ lọ́yọ̀ọ́, pàápàá jùlọ kí bàbá wa Aláàfin kí wọ́n wá ìrẹ́pọ̀ àwọn ọba aládé tó kúnlẹ̀ káàrọ̀ òjíire? Ṣùgbọ́n ṣe ni láàánú pé ẹ̀kẹ́ tálíkà kì í tólẹ̀ láàárọ̀, alẹ́ ní tó máa ń tólẹ̀. Mo wá sọ̀rọ̀ kan gbà náà, kì í ṣe gbólóhùn tí ń dùn mọ́ mínú láti máa rántí ẹ̀ wípé ìgbà tábà fi kó lẹ́ẹ̀kan ní yìí, mo ní ìwọ̀nba iyì àtàpọ́nlé tó ṣẹ́kù sára Ọ̀yọ́ yóò ti dínkù, ìwọ̀nba iyì àtàpọ́nlé tó ṣẹ́kù sára Aláàfin yóò ti dínkù. Kì í ṣe pé bóyá mo fi ṣègbéraga ńgbà náà, ṣùgbọ́n ibi tí mo wo lọ, Ọ̀yọ́ ò wó lọ bẹ̀, ọba wa tuntun ò wó lọ bẹ̀. Ńbo ni mo wò lọ pé ayé tá a wà ti kúrò láyé àtijọ́, àti pé Ọ̀yọ́ tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ nísìn kì í sọ̀yọ́ àtijọ́ mọ́. Ó wá jẹ́ ìbànújẹ́ ọkàn ń pé bọ́yọ̀ bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ empire nìkan ni wọ́n ń sọ. Gbogbo orílẹ̀-èdè, gbogbo ìlú tó ní empire ni wọ́n ti kúrò lórí empire tán, ti bọ́ sórí nǹkan mìíràn. Eléyìí ń jẹ́ kí n máa rò wípé kí ló dé táwọn èèyàn mi ò rí wájú? Kí ló dé tó jẹ́ wípé àwàsẹ́yìn ni wọ́n ń wakọ̀ ìlú bíi tirẹ̀? Gbogbo ọba aládé ti rí òye, wọ́n ti yí padà kúrò níbi tí wọ́n wà, wọ́n ti develop, wọ́n ti ń tẹ̀ síwájú, wọ́n ti adopt nǹkan tuntun tó dé bá lù ú. Pápápá, ẹ má jẹ́ kí n rìn jìnnà, bókò ọ̀bá jìnnà ilá ò gbọ́dọ̀ kú. Àwọn ọmọ ọba Ọ̀yọ́, ìdílé ọlọ́mọ ọba Ọ̀yọ́, wọ́n ti gbé Aláàfin Ọ̀wọ́adé lọ sílé ẹjọ́. Kí ni làlórí Kennedy tí wọ́n fi gbé kábíyèsí lọ ilé ẹjọ́? Wọ́n ní kábíyèsí ò gbọ́dọ̀ jáde sí gbangba mọ́, kábíyèsí ò gbọ́dọ̀ lọ sóde mọ́. So ṣé ẹ gbàgbé orin kan tí wọ́n máa ń kọ? Yóò dọmọ rẹ̀ kọ́ ni, yóò dọmọ rẹ̀ kọ́ ni, ẹni bá bínú tí sà o, yóò dọmọ rẹ̀ kọ́ ni. Ẹni tó bá lòun ò ní báwọn èèyàn ṣe, irú ẹni bẹ́ẹ̀ ó nìkan gbélé ayé, yóò nìkan sáyé. Nílé ayé tá a wà yìí, àwa ọ̀rẹ́ kọ̀rẹ́ ni, ẹnìkan kì í wọ́ta kọ́ta. But unfortunately, Ọ̀yọ́ wà ọ̀tá kún ọ̀tá ni, wọn wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́. Ṣe náà ń gbẹ́ kòtò ọ̀tá jìn, ọmọ ọ̀rẹ́ wa ń kó sí lọ́wọ́. Wà very very unfortunate because nísìn Ọ̀yọ́ wà ní dilemma. Dilemma wo ni wọ́n wà? Dilemma tí wọ́n wà ní wípé níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ kọ́ ni wọ́n tún padà sí mọ́. Ṣé ẹ gbàgbé ńgbà tí gbogbo kinní yọ bẹ̀rẹ̀, mo ní possibly, mo ní mo sọ́njọ́ náà lọ́hùn, mo ní kí kábíyèsí ó tètè gba ipò kejì tá a fún wọn lẹ́yìn Ọọ̀ni tilé Ifẹ̀, because ńgbà tá a bá ìparí ẹ̀, àyè ipò kejì ń gan lè má sí ilẹ̀ mọ́. Lo and behold, àyè ipò kejì yẹn ò sí ilẹ̀ mọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọba ńlá tí ń wá rí i pé wọ́n ju Aláàfin àsìkò yìí lọ, wọ́n ju Aláàfin Ọ̀wọ́adé lọ, wọ́n ju Aláàfin tìlú Àtìbà yìí lọ, tọ̀yọ́ Àtìbà yìí lọ. So gbogbo ohun tí wọ́n rò pé ò lè ṣẹlẹ̀ láyé ìsìn, ó ti wá ń ṣẹlẹ̀. Láyé àtijọ́, kò sẹ́ni tí gbéná wojú ọba, ṣùgbọ́n láyé ìsẹ̀yìn, á béèrè ìbéèrè lọ́wọ́ ọba, ìyẹn ó gbéná wojú ọba mọ̀nàkàì, torí pé ayé ìgbà tó bá ń pàṣẹ ó ti lọ, ayé ìgbà tíjọba ń pàṣẹ ńlá wà yìí.
Ayé ìgbà tí òfin mú ẹrú tí mú ọmọ náà la wà yìí. Láyé ìgbà tó fi mú ọba aládé ńlá wà yìí. Ayé ìgbà tá à ń gbé ọba lọ ilé ẹjọ́ ńlá bọ́ sí yìí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹnìkan ò láyé. Gone were those days tó jẹ́ pé ruwa tá à ń sọ̀rọ̀ yìí, àní lẹ́tọ́ àti sọ̀rọ̀. Ọba ò ti pé kí wọ́n lọ gbé orí olódì ẹni wá. Ọmọ tí ń sọ̀rọ̀ ẹ̀rì gbórí ẹ̀ wá fún mi. Bí kábíyèsí bá rán rusẹ́ bẹ́ẹ̀ lónìí, ọbọ̀ pẹ̀lẹ́wọ̀n bí ọ̀bọ o, torí pé òfin ní í ṣèlú. Àwọn àṣìlò agbára yẹn náà ló gbé agbára sọ́wọ́ olóṣèlú tí wọn ò fi dáadáa àwọn ọba aládé mọ́, because ká ní gómìnà ọ̀dá sọ̀rọ̀ ọba. Ẹ jẹ́ kémi àtẹ̀yìn kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa pé ipò owó lọ́yọ́ ìbá wà lónìí? Wọn ò tí ì ní yan ọba o, torí wọn ò tí ì ní gbà fúnra wọn. Wọn sì jọ máa fà á lọ́tọ̀ àtòsí. Ìjà ó máa ṣẹlẹ̀. Àwọn loyalist ti bí, àwọn loyalist ti bí, wọ́n máa kógun ìjà bára wọn lójoojúmọ́. Wọ́n jọ máa fà á, yọ̀jọ́ máa tóra wọn. Ṣùgbọ́n Ọlọ́run bá ti fi gọ́fìmẹ̀ntì làjà. Ẹ̀rí ńgbà tí Ṣèyí Mákindé ó dé, ó mú jókà jáde fún wa. Òun àti bàbá wa ní Abímbọ́lá, àwọn ti consult Ifá. Ta ni ó wà pé bẹ́ẹ̀ lórí? Ta ni ó pè bẹ́ẹ̀ kọ́ lórí? Ta nínú wa ló wà ń bẹ̀ǹgbà tí wọ́n ń dífá tí ó pé ọ̀tọ̀ ní tífá sọ, ní tí wọ́n ní fá kọ sọ kọ́ ní fá sọ? Bí ìbá wa ṣe lẹ́yìn ọ̀rẹ́ yìí tí nǹkan ṣẹlẹ̀ la wá ń béèrè pé ṣé fàyè fọrí, ṣé lóòótọ́ wọn wá bí fá léèrè àbí wọn ò bí fá léèrè? Oríṣiríṣi ìtumọ̀ ló ní. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa gbà pé Ifá lè fọre, kéèyàn tí Ifá fọre fún ọmọ fọre. Ọ̀tọ̀ ní fá, ọ̀tọ̀ lórí, orí nìpín. Ọ̀tọ̀ ní fá, ọ̀tọ̀ lọ́gbọ́n. Ọgbọ́n la fi ṣẹlẹ̀ ayé, ọgbọ́n la fi tolé ayé. Ńlọ́jẹ́ káwọn bàbá wo pé ọgbọ́n tá a fi kọ́lé tí fi ró gẹ́gẹ́ kò tó èyí tá a fi sunlé ọ̀hún lásùn nára. Ọgbọ́n tá a fi joyè, ọgbọ́n kékeré ni. Àbí ókè gómìnà báyìí lẹ ṣe fẹ́, báwo la ṣe fẹ́ kárí òun kankan, ọgbọ́n kékeré nu. Ọgbọ́n tá a fi lo ipò ọ̀hún dàgbà lórí ẹ̀, téèyàn ò fi ní kàbùkù, téèyàn ò fi ní ba ipò yẹn jẹ́ ńlọ́kù. Eléyìí ńlá ń bẹ Ọlọ́run fún kó bá wa fún His Imperial Majesty Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Torí tẹ́ bá bèmí léèrè pé ṣé tí ń ṣẹlẹ̀ yìí só dùn mọ́ mi nínú, mo fọlọ́run bá búra, kò dùn mọ́ mi nínú, torí wípé ọ̀rẹ́ mi lójú tí ojú òtì mẹ́. Olúwa rẹ̀ gangan ló lórí aláìní tìjú. Kò sí ti ń dùn nínú wa, kò sí tó ń dùn lẹ́nu wa wípé ó tún pó kan ọ̀rẹ́. Gbogbo wa ni ká gbà pé jọ ń pa. Ṣùgbọ́n bójú bá ń ṣe pín, bá a bá yọ tá a fi hàn ojú kò láì fi n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ nù, ojú ń ṣe pín nu ńlá wa ní ayọ̀ ká fi hàn ojú, kójú ó lè bá a mọ̀ wípé òun ṣe nǹkan ẹ̀gbin. Now, àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n gbé kábíyèsí lọ ilé ẹjọ́ fúnra wọn o. Ọ̀yọ́ princes seek court order to restrict Aláàfin's public engagement. Wọ́n ní láti gbà táláàfin ti jẹ́, bọ́ bá lọ sóde, controversies lọ́lọ́kan òjọ̀kan kì í pẹ́ jáde lórí ọ̀rọ̀ ọba. Àwọn èèyàn mọ̀ gbọ́rọ̀ kábíyèsí pò yẹ ẹnu. Oríṣiríṣi àbùkù ni wọ́n fi ń kan Aláàfin àwọn, àti pàápàá tàbá wá ní ká fojú inú wo Aláàfin àwọn, ọ̀pọ̀ lọ́ba ju tẹ́nìkan mọ yẹ̀yẹ́ lọ. Wọn wá gbìyànjú ẹjẹ́ àti ẹ̀ sọ nǹkan tí wọ́n sọ tán ná kó tó di pa máa sọ̀rọ̀ tàbá máa fi kún ọ̀rọ̀ wọn. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, has been dragged to court to make an appearance personally or through representation in a case instituted against him by princes of the town at the State High Court sitting in Oyo Town. The claimants, Ladigbolu Adegboyega, Owóadé Teslim, Adeyemi Adesina and Adeyemi Adebayo, in suit number HOY/18/2026, sought an order of perpetual injunction restraining the Alaafin, a defendant in the suit, either by himself, servants, privies, or any other person whatsoever, from appearing, attending, or further attending occasions and functions that are not befitting the status of a symbolic traditional head of the Yoruba race. Àwọn ibi tí wọ́n ti ń ṣe mistake náà lélẹ́yìí.
Wọ́n sì tún ń kanra wọn ní àmà náà, wọ́n sì tún ń fa àbùkù wọlé wọn náà, wọ́n sì tún mú ẹ̀gbin bá ìlú wọn náà, wọ́n sì tún sọ fún wa pé kọ̀lọ̀rọ̀ sí làwọn, àwọn ò lọ́rọ̀ gbọ́. Wọ́n sì tún sọ fún wa wípé ọmọ tí ò mọ̀rọ̀ làwọn. Gbogbo àwọn nǹkan yìí, kò sí nǹkan tí wọ́n ń kó bá Ọ̀yọ́ ju damages lọ. Ta ló fi Aláàfin jẹ symbolic traditional head of the Yoruba race of Ọ̀yọ́ town and Ọ̀yọ́ people, not Yoruba race? Ẹ jẹ́ kí lè yan ọtí ẹnu àwa ọmọ káàró òjíire jáde fúnra wa. Ọlọ́gbọ́n kan ò tẹ́ra rẹ̀ nífà, kò sọ́mọ̀ràn tí ó fira rẹ̀ joyè. Atọ̀nà kákan ò lè tọ̀nà débi tí ọ̀nà ti gbé pẹ̀kun. Àìpá lórí gbé ẹyẹ gúnrungún, àìgùn lọ́rùn bíi tògòǹgò kò já mórí àpèsìn, bí ẹ̀sìn ni ò já mórí ẹrú. Ẹnìyàn kankan ò gbọ́dọ̀ yínra rẹ̀ ńgbà tí ìṣe baálé ẹ̀kún òkè ọ̀hún tí máa ń sun rárá kíra rẹ̀ bí bá ń ròde. Olórí kinní kan ni, olórí kinní kan ni, ntẹ́ fi pa iyì àtọ́lámọ́ kábíyèsí lára nu, because àwọn béèrè lọ́wọ́ yín pé tá ń fi jẹ́. Tẹ bá fẹ́ kọ láìta yín, tẹ bá fẹ́ pe kábíyèsí yín lẹ́jọ́, ẹ pè lẹ́jọ́ jẹ́ẹ́jẹ́. Ẹ fi His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù one, the Aláàfin of Ọ̀yọ́. So now they also sought an order of perpetual injunction restraining the defendant from acting in any traditional or official capacity that will make him subservient or inferior to any Ọba in Yoruba land. Ẹ já béèrè lọ́wọ́ àwọn ọmọ Ọ̀yọ́ pé kí ni máa ń mú ọba kan look inferior sí àwọn ọba ẹgbẹ́ ẹ̀? Ìgbéraga nìkan náà ni o ní máa ń mú ọba kan look inferior, ní máa ń jẹ́ kí inferiority complex ó affect ọba kan. I said it when this whole scenario started wípé mo rí inferiority complex lára bàbá wa His Imperial Majesty Ọba Aláàfin Ọ̀yọ́, because kì í ṣe pé wọn ò ní charisma, ṣùgbọ́n charisma wọn, with due respect, is not of the heart but of the cloth and regalia. Charisma wọn, aṣọ ló gbé wá, kì í ṣe látọkàn. Ọkàn wọn ò sọ fún wọn wípé wọ́n ní charisma yẹn, unlike other obas tó jẹ́ pé charisma yẹn bá wọn wá ní position yẹn fún wọn ní charisma. Àwọn gangan atọ́ba tẹ́lẹ̀ ni wọ́n. Wherever you see Olú of Warri, you see charisma within him. Whenever you see Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀, you see that charisma in him. Whenever you see Ọọ̀ni of Ife, you see that charisma in him, including the Olúwo of Ìwó gan tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. He has the charisma, but bàbá wa Aláàfin Ọ̀wọ́adé ló always look inferior to other monarch. Ìní máa ń jẹ́ kéèyàn lágídí. Béèyàn bá ti rí pé òun ò tó ẹgbẹ́ èèyàn, ìní máa ń jẹ́ kéèyàn fagídí gbé tiẹ̀. Ẹni tó bá tó gbangba sùn lọ́yẹ́ ọ́ sakọ, máa ṣe tèmi ni. Tó o bá wọ aṣọ tó fàìn, máa wọ tèmi náà tọrẹwà, àjọ máa faṣọ jágbà. Bàtà tí n bá rí, àwọn ọba máa ń béèrè bàtà lẹ́sẹ̀ ara wọn ni. Láyé ọba Ọkùn Adé Síjú Adé, His Imperial Majesty, kọ́lọ̀ ọ̀dẹlẹ̀ fẹ́yàn rí, ó níye tí wọ́n ń ṣe bàtà látàyè ìgbà yẹn. Látàyè ìgbà yẹn náà ti ń wọ bàtà 120,000, 220,000, 250,000, 120,000 ìgbà náà, ₦1.2 million nínú ìsìn. So báwọn ọba míì bá rí lẹ́sẹ̀ wọn, bàbá máa ń bá wọn sọ fún ẹni tí ń bá wọn ṣe bàtà, tí máa ń bá wọn náà ṣe àwòtúnwò ní ẹsẹ̀ irú àwọn ọba bẹ́ẹ̀. Sorry to use that language, kí gbogbo ọmọ Ọ̀yọ́ foríjì mí, kí gbogbo ọmọ káàró òjìrè foríjì mí. So charisma is of the heart, not of the regalia. Báṣọ rẹ bá gapá, báṣọ rẹ bá ta wá ń wá, tí ọkàn rẹ ò ta wá ń wá pẹ̀lú ẹ̀, ìyẹn máa look inferior. Ntí wá ń jẹ́ kí kábíyèsí ó look inferior ni wípé wọn ò gbàgbé ògo àná, wọn ò gbé ògo àná tì sẹ́gbẹ́ kan kí wọ́n embrace àwọn ọba tó kù. Wọ́n ń wora wọn gẹ́gẹ́ bí ẹni pé wọ́n ju àwọn ọba tó kù lọ. Ntí márìfín gangan wá nìyẹn, because àwọn ọba tó kù rí wọn, àwọn ọba tó kù respect wọn o. In fact, majority àwọn ọba tó kù gan rí Aláàfin gẹ́gẹ́ bí ẹni tó ju àwọn lọ nípò. Ṣùgbọ́n kéèyàn máa béèrè fún respect kì í jẹ́ kó pọ̀. You earn respect, you don't ask for it, you don't request for it.
Èyàn ò kí ń béèrè òórí mi ni, ṣé kò yẹ kó o kí mi? Ẹni yóò ti mọ̀ pé ẹni yẹn ò fẹ́ kí ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Wáyé tó tún ẹ̀sẹ̀ ń tọ́ ẹni tí ò fẹ́ kí ọ, ó ṣe jẹ́ ọmọ bá tiẹ̀ lọ jẹ́jẹ́ jẹ́jẹ́. So exactly nǹkan tí ń ṣẹlẹ̀ léléyìí. Ẹ rí i pé mo sọ̀rọ̀ gbólóhùn kan wípé ẹnìkan kan ò bá Ọ̀yọ́ jà, Ọ̀yọ́ Aláàfin ní ń bára wọn jà. Ẹ̀yin lẹ́ ń mú tàn tí ò nídìí jáde lọ́jà máa dá padà fún yín. Àwọn èèyàn wá rí i wípé tá à ń dá padà fún yín jẹ́ authentic ju tẹ́yìn ń mú jáde lọ. Yorùbá sì ní irọ́ lè sáré fógún ọdún kọ́ mọ́ mi. Ẹ wojọ́ tá a ti ń jẹ irọ́ tẹ̀ ń fún wa, tá a ti ń kó jẹ, tá a tún ń mú mẹ́sì. Nísìn òótọ́ wá jáde, irọ́ yín ò lè withstand ẹ̀ mọ́. Ẹ̀tẹ́ àtàbùkù wá wọlé sánsan, àtọba àtìjòyè àtàràlù ẹ̀ wá lè withstand ẹ̀ mọ́. Ìyẹn lọ́wọ́ á dé tẹ́ fi ń ṣépè fún wa lórí social media, tẹ́ fi ń bú wa lórí social media, tẹ́ fi ń pè á lórúkọ lórí social media. Mo rówó ra cream ṣe wá jẹ́ ntọ́ tẹ́ tó ń kà wọ́ lára, tí ń kàn ọ́ lára, tí ń pọ̀ ọ́ lẹ́kún. Wọn náà bá fẹ́ lo cream bíi tèmi lọ́ọ́ rà, ó wà lórí igbá. Tí n bá dẹ̀ lo cream, èmi nìkan kọ́ ni wọ́n kọ́kọ́ lò ó. Ńgbà tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ mọ́rán yín sílé, mo jẹ́ òye wípé bàbá mi Aláàfin àná, àwọn gangan làbá máa pè ní. Tẹ́ bá pè mí ní ambassador Caro White, kí làbá pè bàbá? Á pè wọ́n ní ambassador, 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 ambassador of Caro White. So ńgbà táwa bá ń sọ̀tàn, that is, a ní charisma ẹ̀, because a mọ̀ n tá à ń sọ, a mọ̀ n tá a gbé dání. Inferiority complex ní jẹ́ kẹ́yìn ó ṣépè, inferiority complex ní jẹ́ kẹ́ ẹ béèbú, inferiority complex ló jẹ́ kẹ́ ẹ resort sí AI photo, AI video láti mọ tàbùkù àwọn ọba wa. Ẹ wá ń ta, ẹ ń tàbùkù àwọn ọba aládé ilẹ̀ káàró òjire. Ẹ wá mọ̀ pé ẹ̀sìn àtàbùkù inú ẹ̀ lẹ́ máa wà títí ọjọ́ ayérayé. I was telling somebody yesterday, mo ní láti kúrò nínú position tí Ọ̀yọ́ wà yìí, 10 to 20 years to this time, wọn ò lè bọ́ kúrò ńbẹ̀. Wọn mọ̀ tí mọ̀ dá méjì so fúnra lára wọn, tí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ́kàn wọn. Wọ́n believe pé it's a minor thing now, gbé social media, ìgbà mélòó ló fi máa kúrò ńbẹ̀? No, because ojú gbogbo wa ti là sí, ó ti là sí kọjá bó ṣe wà tẹ́lẹ̀. Níbi tá a ti ń pọ́n ilé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àti wá wò pé àsán kìíní ò tiẹ̀ dùn yẹ̀bùyẹ̀bù báyìí lọ, àkànmọ́kàn kó ń bẹ̀ ni. Ẹ̀yin kọ́ lẹ́ pọnra yín lé, àwa lápọ́n yín lé. Ọ̀yọ́ Kàtúngà òun kọ́ ni Ọ̀yọ́ 1837, because Ọ̀yọ́ ilé yìí, after the fall of Ọ̀yọ́ empire ni ńlọ wáyé. So empire kọ́ lélẹ́yìí, àlejò ní lágọ̀ọ́ ọ̀já. Bọ́n bá fẹ́ jẹ alágọ̀ ọ̀já báyìí nísìnyí, Aláàfin àgọ́ ọ̀já ló yẹ kí wọ́n máa pè é. So pápápá, the claimant further sought a declaration that the office of the Aláàfin Ọ̀yọ́ currently occupied by the defendant is of great historical importance not only in Yoruba land but also in Nigeria, West Africa and beyond. My dear brothers and sisters, gbogbo ẹ̀yin tẹ́ jọ́ ọmọ Ọ̀yọ́, ẹ̀yin kọ́ lẹ́ sọ bẹ́ẹ̀, because tẹ́ bá sọ wípé it's of great historical importance, mo fẹ́ lè sọ pé gbogbo ìlú tó wà nílẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n ní historical background tó wuyì, tó dáa, tó ṣe é mú yangàn. Ẹ lọ sí Àwórì, ẹ rèé gbọ́ historical background wọn. Ẹ lọ sóńdó, ẹ lọ Ìdànrè, ẹ lọ Àkúrẹ́, ẹ lọ Ìjẹ̀ṣà, ẹ lọ gbọ́ historical background wọn. Yóò ẹ lọ Gómìnà, ṣé historical background wọn ò dáa? Ṣé kò wé? Ṣé kò ní kìmí? West African and beyond, and I quote, a declaration that the Aláàfin Ọ̀yọ́ is the symbol of unity. No, Aláàfin of Ọ̀yọ́ this present, àbí àwọn Aláàfin Ọ̀yọ́ tó ti rí kọjá lọ, they are not symbol of unity in any way. Ńgbà tálàfin Ọ̀yọ́ bá wà tí ò lè wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ọba tó wà láyìíká ẹ̀ nìkan, Aláàfin ń bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jà, Aláàfin ń bá Aláwẹ̀ tìlú Awẹ́ jà, Aláàfin ń bólúbàdàn jà, symbol of unity wàá dà ń bẹ̀ yẹn? Ọ̀ọ́ni kó gbogbo àwọn ọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ó kó wọn mọ́ra tán. Ọ̀ọ́ni kó gbogbo ọba ìpínlẹ̀ Oǹdó, ó kó wọn mọ́ra tán. Ọ̀ọ́ni kó gbogbo ọba ìpínlẹ̀ Èkìtì, ó kó wọn mọ́ra tán. Ọ̀ọ́ni tún kó àwọn ọba nípínlẹ̀ Ọ̀yọ́, ó kó wọn mọ́ra. That is symbol of unity, not ẹni tí ń jà fún superiority. So Together, symbol of unity, togetherness and the pivotal holder of the cultural, customary and traditional heritage of the Yoruba people. Tó bá jẹ́ pé lóòótọ́ lálàáfin wà of togetherness, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ mọ, kò ní sí àríyànjiyàn láàrin pé wọ́n fẹ́ rotate chairmanship traditional council, traditional rulers, traditional council of obas and chiefs nípínlẹ̀ Ọ̀yọ́, pé wọ́n fẹ́ rotate ẹ̀, kò yẹ kó dìjà, kò yẹ kó tó ń tálàfin òní lọ pàdé mọ́ sí, kò yẹ tó kó tó ń tán mọ́ fàtẹ̀jáde sọwọ́ lórí ìtàkùn ayélujára sí ní pé ó dá o, wọn ò sọ fún kábíyèsí tẹ́lẹ̀ o, kábíyèsí ọ̀dẹ̀ fọwọ́ sí rotation. Ẹni tó ń fẹ́ togetherness kọ́ nìyẹn. Àwọn tí wọ́n máa ń sọ pé wọ́n fẹ́ togetherness ńlẹ́ni tó ń kọ́mọ, tó fẹ́ kájọ kọ́mọ lùpọ̀ bọ́, ẹni tó ní interest nínú ìrẹ́pọ̀, ẹni tó ní interest nínú àjọṣe. Now, ìpẹ̀jọ́ tó ń pè é nìsín ó ní pé kálàfin ó jókòó sílé, kó mọ̀ bẹ́ẹ̀ nìkankan ṣe. So tí ó bá ti bá yẹn kankan ṣe, kò ní sí àrífín, kò sẹ́nì kankan tí ń rẹ́ nìkankan fín. Bù fún mi kí n bù fún ọlọ́pọ̀lọ́ ń ké lódò. Ṣé ẹ gbàgbé tí mo tún sọ wípé if care is not taken, Aláàfin will be restricted to Ọ̀yọ́ town nìkan? Mo sọ bẹ́ẹ̀ bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 sẹ́yìn. Àwọn tí ń tẹ̀lé mi mọ nǹkan tí mo ń sọ. Mo tún wá sọ wípé ó tún máa dínkù jù báyìí lọ tí Ìbàdàn bá rí state wọn gbà. Bó bá jèmi lọ́yọ́, ó yẹ kán mọ sọ́ọ̀rì o. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn o, gbogbo ẹ̀tọ́ tẹ́ ń fẹ́ pátápátá ló máa tẹ̀yìn lọ́wọ́ o. Ẹ̀tọ́ tẹ́ ń fẹ́ fún àyè ara yín ni o. Bọ̀ tó bá jèmi lọ́mọ Ọ̀yọ́, ìmọ̀ gbàdúrà kí state yín ọmọ bọ̀ sí i, torí pé ìgbà náà ni Ọ̀yọ́ tó máa mọ̀ wípé ọlá aṣọ lè eégún ń jẹ, pé igi súnmọ́gi lọ̀bọ fi ń yọ̀, pé ọlá tètè géré ti Ìbàdàn ńlá láǹgbá Ọ̀yọ́ fi ń mọmi lágbádá. Wọ́n mọ̀ wípé àdánìkàn pèrò ní sọkọ ìyá ẹ̀, pé torí pé ọ̀tún fún òsì jẹ tí òsì ń fún ọ̀tún ni wọn ò fi màlá. So now, a declaration that the Aláàfin Ọ̀yọ́ is the paramount ruler and appointing authority, which authority? Appointing authority over all chieftaincies in Ọ̀yọ́ town as well as Ọ̀yọ́ North and South. Good. Tẹ́ bá wo dáadáa, ẹ rí i pé fúnra lára wọn, wọ́n ti mọ position wọn, wọ́n ti restrict Aláàfin sí Ọ̀yọ́ North àtọ̀yọ́ South nìkan. A declaration that the Aláàfin of Ọ̀yọ́ is the paramount ruler and chieftaincies in Ọ̀yọ́ town as well as Ọ̀yọ́ North and South. Ẹ wá gbọ́. Oh my God. Okay, pápápá. Now, a declaration that the Aláàfin of Ọ̀yọ́ is the paramount ruler and appointing authority over all chieftaincies in Ọ̀yọ́ town as well as Ọ̀yọ́ North and South. The defendant, as stated in the writ of summons, may enter an appearance personally or through legal practitioners by handing in the appropriate forms duly completed at the registry of the High Court of the Judicial Division where the action was brought, or by sending them to the registry by registered post. Now, ẹ já wá tú òjé Ọ̀yọ́, ẹ já tú àṣírí behind this court. Ṣé court order ni? Kò tí ì ṣe court order. N tó mú àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n fi gbé Aláàfin lọ ilé ẹjọ́ kò sẹ́lẹ́yìn ìwúyè tí ń bọ̀ lọ́nà. Àwọn ó tú àṣírí wọn. Ìwúyè ọlọ́jà ọ̀fàgọ́ ọ̀já tí ń bọ̀ lójú ọ̀nà. Ọ̀yọ́ ti mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ máa wà forced láti wà ńbẹ̀. Òye yé mi pé gómìnà Ṣèyí Mákindé ti máa fún Aláàfin Ọ̀yọ́ ní invitation. Jurisdiction Ọ̀yọ́ ló ti fẹ́ wáyé. Wọ́n fẹ́ k'Aláàfin ó wà ńbẹ̀ gẹ́gẹ́ bí witness ńgbà tí wọ́n bá ń gbé adé lé alágọ̀ ọ̀já tìlú àgọ́ ọ̀já lọ́wọ́, and that will be a symbol of àjọṣepọ̀ láàrin alágọ̀ ọ̀já àti Aláàfin. Ọ̀yọ́ wá rí gẹ́gẹ́ bí n tó wà irritating. Wọn fẹ́ jẹ́ kó bá wọn jókòó sírú ìpéjọpọ̀ bẹ́ẹ̀. Wọn fẹ́ jẹ́ kó wà nínú record p'Aláàfin bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ńgbà tí wọ́n gbé adé lé alágọ̀ ọ̀já lórí tàbí tí wọ́n ṣèwúyè.
Tó bá ti ṣèwúyè, wọ́n ti gbà pé Alágọ̀ Ọ̀jà ti jẹ ọba gbé nìyẹn. Ntí ó tẹ̀yìn ẹ̀ yọ, wọn ò mọ̀ mọ́, because onílé lónílé, onílẹ̀ lónílẹ̀, àwọn onílùú wọn nílùú, àwọn wọn fẹ́ jọba yìí. So kò sẹ́ni tí ọ̀gbọ́n gbọ́n káfẹ́rẹ́ nu káwàtì. Ọgbọ́n tọ̀yọ́ gbọ́n, àwa náà gbọ́n. Ọgbọ́n tálábà ń gbọ́n ẹ̀yìn ẹ̀yìn ní tọ̀gbọ́n. At the end of the day, ńgbà tí wúyè bá wáyé tó lọ tán, wọ́n wá sọ pé ẹ àwọn ti fẹ́ sọ̀rọ̀, àwọn ń tùbí nùbí ilé làwọn ó ti máa sọ. Ẹ jẹ́ ká padà sílé, ká lọ máa rò ó, because nínú ẹjọ́ tán gbé lọ ilé ẹjọ́ yìí, wọ́n jẹ́ kó yé wa wípé ó rọrùn fáláàfin láti appear in person, tàbí kó rán aṣojú wá, tàbí kẹ̀ kó rán agbẹjọ́rò wá. Ṣé wọ́n gbé èèyàn lọ ilé ẹjọ́ nu? Because ojú àwo làwo fi gbọbẹ̀. Ènìyàn bá pè lẹ́jọ́ lọ́gbọ́dọ̀ jókòó nù gí. So tá a bá ń sọ pé immunity, immunity ò sí fọ́ba. Ẹni tó wà lórí àlééfà kan tí ò ní pẹ́ kúrò ńbẹ̀, tàbí tó ti ní specific date tó máa kúrò ńbẹ̀, ńlá lè lo immunity fún. Ìṣe tó wà lórí àpèrè tó jẹ́ pé àjẹgún àjẹwọ̀ ni nípò tó wà. So gbogbo tí wọ́n ń ṣe àdàbà ń pògèdè, ó ṣe bẹ́ẹ̀ yẹlé ọ̀gbọ́, ẹ bá wí fún wọn pé ẹyẹlé gbọ́ o, títìrì ní tìrì ni o. So bí wọ́n bá gbé kábíyèsí lọ ilé ẹjọ́, all well and fine. Bó bá ti wù ní làásè mọ́lẹ́ ẹni, bó bá wù kó fi tẹ ẹlẹ́dẹ̀ jẹ sàárì. So gbogbo Ọ̀yọ́, ẹ̀ ńlẹ́ o, wàhálà tá a kóra wá sí ìyá lè jáde ń bẹ̀ padà. Ká restrict Aláàfin kò lè ran bàbá lọ́wọ́, torí pé bàbá fẹ́ dín wàhálà eku kù, tá a fẹ́ kí eku ọ̀tán pátápátá, ká pọ̀ ọmọ eku tàbí ìyá eku nìkan ò dín wàhálà eku kù. Bàbá fẹ́ kí eku ó símú, tá a fẹ́ pa, tá a fẹ́ kí eku ọ̀tán yányán, àti ìyá eku o, àti bàbá eku, àti eku, àtàbúrò eku, àtẹ̀gbọ́n eku, àtọ̀nkú eku, àtàbúrò bàbá eku, àbúrò ìyá eku, ẹ̀gbọ́n bàbá eku, ẹ̀gbọ́n ìyá eku, ìyá ìyá eku, bàbá bàbá eku, a gbọ́dọ̀ pa gbogbo wọn tán. Ìgbà náà ni wàhálà ikú ó tó dá nínú ilé. Kí leléyìí ó túmọ̀ sí? Òní wípé bí Ọ̀yọ́ bá ń fẹ́ ìsinmi tó wá kákò nínú làásìgbò tá a kóra wá sí i, we can just do that. Bẹ́ẹ̀ ṣe restrict His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé pé ká má lọ sóde yìí, ẹ restrict àwọn tẹ́ ẹ kó sórí social media tàbí tí wọ́n láwọn ń bẹ lórí social media on behalf of Ọ̀yọ́ town, wípé káwọn náà má ròde mọ́, kí wọ́n má kọ̀kọ́ kúkọ sórí ìtàkùn ayélujára mọ́, kí wọ́n má sọ̀sọ́kúsọ lórí ìtàkùn ayélujára mọ́, kí wọ́n má béèbú, kí wọ́n má ṣépè mọ́ lórí ìtàkùn ayélujára. Ìgbà náà ni wàhálà yín tó lè dínkù, torí bí wọ́n ṣe ń jáde òun ń làwọn èèyàn máa gbẹ́ ìdí yín sí i. Ṣe mọ̀ pé Gbàdàmọ́sí dá mi gbangba mọ́dàmí inú ẹ̀gún lọ́jọ́ eré nu o, kì í ṣe lọ́jọ́ ọjà o. Gbàdàmọ́sí dá mi gbangba ni ó dá mi sí o, àmọ́ dá mi inú ẹ̀gún, mọ́ dá mi inú ẹ̀gún, mọ́ dá mi inú ẹ̀gún, kì í ṣe lọ́jọ́ ọjà o. Bọ́ bá jẹ́ lọ́jọ́ ọjà, èèyàn san Gbàdàmọ́sí, èèyàn san ẹ̀yìn ẹ̀ má àpáta ni o. Bọ́ bá lè kú ó kú, bọ́ bá lè yè ó yè. Ó túmọ̀ sí pé ẹni tá a bá jọ ń ṣọ̀rẹ́ ńlá máa ń gbé káyé rẹ̀ ọmọ bàjẹ́. Ẹni tá a bá nífẹ̀ẹ́ là á pé díẹ̀díẹ̀ fún. Ẹni tó bá ń wá ìṣubú ẹni, á wá ìṣubú tiẹ̀ tánstẹ́ẹ̀lì o. Ni Yorùbá fi sọ pé ẹ ń bá sọ òkúta lóní lóní aṣọ ìdàrọ́ lu ohun ní tí wọ́n bá sọ síta, òkúta aṣọ mọ́pẹ́ ńlọpẹ́ ọ̀sọ̀ padà. Ṣùgbọ́n tó bá sọ òkúta lóní, ìdàrọ́ ní ń béèrè, torí akọ́kọ́ ságbẹ́ kì í mọgbẹ́ sá bí kì í ṣẹni tó sá ni san. Gbogbo tí bá ń tọ̀yọ́ wá yóò kéré, ní tí wọ́n mọ̀ fi gbà padà yóò tóbi. Ó dàbí ọta bárẹ́ẹ̀lì ni, ibi tí ó gbà wọlé kékeré ni, ibi tí ó gbà jáde yànmọ̀kàn yànmọ̀kàn ni bí egbò. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú Ọ̀yọ́ lọ́lá àwọn bàbá wa sọlá alánà bíi Karim sálàlá wálé wa sálàm. N tá ń gbìyànjú láti sọ òun náà ni kí bá kábíyèsí Ọ̀wọ́adé kí wọ́n lọ ilé ẹjọ́, kí wọ́n sọ wípé àwọn fẹ́ máa jáde. Táwọn Ọ̀yọ́ bá fẹ́ ṣe dáadáa, advice ni kí wọ́n fún bàbá. Tó bá jẹ́ pé lóòótọ́ o, wọ́n ń fẹ́ ìdàgbàsókè fún ìlú Ọ̀yọ́, wọn ò fẹ́ kí òkìkí wọn wọ́ ọ̀kùn, wọ́n ń fẹ́ iyì, ẹ̀yẹ àti àpọ́nlé fún aláyélúwà, wọ́n ń fẹ́ iyì àti àpọ́nlé tó máa tọ́jọ́, tó máa pẹ́ títí.
Fún àpèrè Aláàfin òun ni wípé kí wọ́n padà lọ lé. Kí ló ṣẹlẹ̀? Ńbo la ti ṣàṣìṣe? Ọ̀dà o, kódà o, His Imperial Majesty Ọba Lámìdí Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta manage position yẹn, wọ́n manage throne yẹn very well. Why? Because bàbá ti pẹ́ ń bẹ̀, respect yẹn wà ń bẹ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ bàbá, wọ́n lè má sì nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n wọ́n gbà fún wọn, torí kò sẹ́ni tí ó sọ pé lébi ọ̀pọ̀n mọ́ rí ntí táyé wá sí tó mu jẹ, ó lè bu Kẹ́hìndé lọ́wọ́ o. Báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ ẹ̀rùn a máa yán jura wọn lọ o. Ọmọ ọjà ti kú òníye tá à ń rà tẹ́lẹ̀, ejò ti wọ́ kó òǹbi tàná, gbogbo ọ̀rọ̀ empire ó ti wọ òkun gbàgbé. Ọ̀yọ́ Àtìbà la wà yìí, kí gbogbo ọmọ Ọ̀yọ́ kí wọ́n padà sílé, kí wọ́n ṣàtúnṣe. Ẹ má bú yàn mọ́, ẹ má ṣépè fún yàn mọ́, ẹ má gbé ìtàn jáde mọ́. Ẹni ìtàn tẹ́ ẹ bá gbé jáde làwọn èèyàn máa ka ń ta. Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ wà pẹ̀lú wa o. Possibly bóyá mo lè rí èèyàn kan àbí méjì tí wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ yìí.
Hello, sir.
Hello, sir.
Ẹ káalẹ́, ẹkú iṣẹ́, ẹkú ètò.
Àwa ní sà o.
Olúwa pẹ̀lú yín o.
Àmín sir, God bless you, sir. Àmín sir, God bless you, sir. Yes, sir.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ̀ sọ̀rọ̀ táwọn ẹ̀ sọ̀rọ̀ ká yín nínú point tẹ́ ẹ sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè ṣe yìí inú ẹ̀ lè fi fẹ́ sọ pé nǹkan tí bí ẹ̀rùn ṣe mú lèsì ó lè máa mú lọ́dún yìí.
Bẹ́ẹ̀ni.
Láyé ṣe Kẹ́hìndé lè máa mú ìyẹn. Tẹ́ bá wo gbogbo ọlá iyì tí bàbá Aláàfin àná tí wọ́n lò, òun ni àwọn ará Ọ̀yọ́ àtọmọ Ọ̀yọ́, òun ni wọ́n respect pé bóyá kí kábíyèsí tó wà níbẹ̀ nísìnyí kí ó tẹ̀síwájú kó máa lọ. Wọ́n lè mọ̀ pé ojú ti là.
Bẹ́ẹ̀ni o.
Ojú ti kúrò ní ìpàkọ́, ti bọ́ síwájú.
Ọlọ́run gbọ́.
Ojú ti, because ayé ìjọ gbogbo ọlá tí wọ́n jẹ tẹ́lẹ̀, wọ́n mọ̀ pé ojú ò là nígbà yẹn ni.
Bẹ́ẹ̀ni, ojú dúdú.
Wọ́n mọ̀ pé àwọn máa wọn ní wọ́n ṣe mú gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n mú jẹ, tí wọ́n mú jẹ. Ayé íńtánẹ́ẹ̀tì la wà nísìnyí. Gbogbo nǹkan tẹ́kọ̀ọ́ bá tí wọ́n jẹ lọ́yọ̀ọ́ lẹ́yìn tí wọ́n mú jẹ, tí wọ́n mú jẹ, ojú ọ̀la íńtánẹ́ẹ̀tì ò sí gbà yẹn ni. Kò sẹ́ni tó yẹ̀ wọ́n lọ́wọ́ wò, kò sẹ́ni tó béèrè. Gbogbo tí wọ́n máa kiri àwọn pé especially máa tó wà ní Amẹ́ríkà, àmọ́ fúnfà kí ló jẹ́, a máa sọ pé à wọ́n lọ fọ̀rùn kẹ́ ọmọ Ìbíròǹkẹ́, wọ́n lọ fọ̀rùn kẹ́ ọmọ Ìbíròǹkẹ́. Gbogbo nǹkan tó bá jẹ́ pé ọmọ Ìbíròǹkẹ́ sì wà láyé nísìnyí ni kò lè lágbára tó bá yẹn gan.
Pàápàá.
Kì í ṣe ọ̀rọ̀ ẹnu, kì í sọ̀rọ̀ àbùkù, kò lè lágbára tó bá yẹn mọ́. Because gbogbo àwọn èèyàn ti gbọ́n. Ọmọ ajá ti kúrò lóye tán rà á.
Bẹ́ẹ̀ni o.
Eléyìí tí wọ́n tún wá sọ pé àwọn fẹ́ dí ọba wọn mọ́lé, Yorùbá máa sọ pé wà á bẹ́ẹ̀, ó sọ pé báwọn náà ṣe ẹni tó wà bẹ́ẹ̀ gan sí wọ́n pín dáadáa lójú ẹ̀ débi pé tí ò wá tẹ̀sí.
Bọ́ ọ bá gbójú sẹ́gbẹ́ kan kó o tó gbé lẹ̀, wọ́n ti pín tí wọ́n fẹ́ pín.
Wọ́n ti gbé lọ.
God bless you, baba.
Ọmọ ẹni tó tiẹ̀ ní mẹ́ni tó gbé.
God bless you, sir.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ òní mẹ́ni tó gbé nínú wọn.
Bẹ́ẹ̀ni sir, God bless you, sir. Hello, hello.
Hello, Bàbá Kọ́ńkọ́.
Yes sir, ẹ káalẹ́ sir.
Kó ètò.
God bless you, baba.
You are really trying, we are changing.
God bless you, sir.
Pé ọ̀rọ̀ ọ̀rọ̀ Aláàfin Ọ̀rọ̀ Aláàfin.
Ẹ palẹ̀ wọ́n yẹn dé torí ariwo. Bẹ́ẹ̀ ni sir.
Kárùn. Ṣe ẹ̀yà wà empire Christian world.
Ah. Ah, láǹfààní àti gbọ́ yín dáadáa, tẹ́ ẹ bá lè pè padà sir. Hello, sir.
Hello, sir.
Yes, sir.
Ẹ kú ètò.
Ètò rèé o.
Mo máa ń gbádùn Yorùbá yín gan máa ní o.
God bless you, sir.
Yorùbá yín tẹ ní pé tí a bá fẹ́ kéku tán nù lé.
Ẹ èèyàn pa gbogbo eku tán ni.
Gbogbo tó bá tọ́ mẹ́kù la máa.
Gbogbo family eku lẹ máa pa o.
Ṣe rí àwọn Yorùbá tẹ máa ń lò yẹn? N tó ń jẹ́ kórí àwọn Ọ̀yọ́ máa dàrú gan ni ẹ̀bí kọ́ wọn ò gbọ́ Yorùbá, àwọn tó ń pera àwọn Yorùbá gan, wọn ò gbọ́ Yorùbá gan délẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni sir.
Òótọ́ dẹ̀ ni àwọn ọ̀mọ̀ràn tẹ máa ń fún wọn, ó máa ń dàbí àfojúdi ni.
Policy.
Ó máa ń dàbí yẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ ni.
But Regret tí Mú àwọn nǹkan yẹn tí mo bá mú sí at the end of the day.
Reality ni. Honestly, sir.
Because tó ń bá ní èèyàn tó ní àròjinlẹ̀ nínú wọn, ó yẹ kó pè wọ́n ṣàkíyèsí pé ẹ wá máa tán pè láwí kóńkó yìí, ó ti sọ àwọn ọ̀rọ̀ kan sẹ́yìn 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 táwọn ò tiẹ̀ mú lò.
Tó sì ti sẹ́.
Ẹ jẹ́ ká mú lò. Àwọn ẹni tó wà lórí social media, irú Mọ̀rúfù yẹn, tán pé tán wọ̀nù ẹ̀ pé wo Ṣàngó, Ṣàngó ló máa pa ẹ́ níbi tó wà ẹ́, kó má fi kú sí Ṣàngó máa wá pa ẹ́ lójú oorun níbi tó wà. Kán dẹ́rù bá yẹ gbogbo àwọn tó kù tó bá rò pé òun free, ó ti kọjá òkè òkun wá síbí. Ṣàngó lè Ṣàngó ò ní ìdí kó wọ aeroplane o, àwa pa ẹ́ lójú oorun bẹ̀.
Nbo làrá ò ti sán.
Nínú a ti pa ẹ́ ní spiritual realm, kó tó wá pa ẹ́ lójú ayé. Tó irú yẹn torí òun gan ló dá gbogbo yamayama ẹ̀ lẹ́fọ̀ọ́ báyìí.
Ó ní kọ̀dẹ̀fẹ́ gbà.
Ẹ̀hẹ́, níta tó wá tún sọ again. Ah, and you are Ọlọ́run, God will continue to give you more wisdom.
Àmín, sir.
Ẹ sọ pé èmi wo ọ̀rọ̀ yẹn pé ìjọ tọkọ bá ti sọ pé I'm your husband. Ìyàwó ẹjọ́ ẹ̀ ló ti tẹ́.
Honestly.
Ọjọ́ ẹ̀ ló ti tẹ́. Ọjọ́ ẹ̀ ló ti tẹ́. Ẹ mọ̀, ẹ ti ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wo àwọn nǹkan kan tó sopọ̀ mọ́ba yẹn. Ká ní pé bọ́ba yẹn ṣe dé, tó bá tẹ̀ ń fún nímọ̀ràn, tó bá jẹ́ torí tiẹ̀ gan bá torí ẹ̀ bá wà ńbẹ̀ ni. Tó ti gbé wọ́n, tó ti jáde, tó ti gbé abroad, tó ti gbé gbogbo ẹ̀. Ló yẹ kó calm wọn down.
Bí ẹ wá o.
Títí dìgbà tó fi wá bẹ̀rẹ̀ sí gbá ọba Ọ̀yọ́ lójú, ọba Ọ̀yọ́ tún jí, tán bẹ̀rẹ̀ sí gbá lójú, gbá mú nínú ààfin ẹ̀. Ẹ́ ló yẹ kó sọ pé ẹ wọ́n ṣe bẹ́ẹ̀ o, ah, irú ayé gba ayé ti lajú ju gbogbo kíní tẹ́ ṣe lọ́dà.
Ẹ pé ibi tí mo ti wá, wọn kì í ṣe bẹ́ẹ̀ o, wọn yìí náà yẹn o.
Ẹ tó wò kí ṣe bẹ́ẹ̀ pé ah, no, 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 tó bá jẹ́ ti bẹ́ẹ̀ ni, ọba yìí òun lè fi pọ̀ ọba ilé, òun lè jẹ́ kẹ́ dáná sí i lọ́rọ̀. Ẹ mọ̀ kánà tó bá ní ìwòye gidi ni, kó tó di pé ọmọ àyẹn lọ lẹ́sìn báyìí, ó ti kú. Ẹ wà ń bẹ̀, ṣé wọ́n rò pé wọ́n gbàgbé ni?
Bẹ́ẹ̀ ni o, a gbàgbé o.
Ẹ wá fẹ́ máa àwọn èèyàn, àwọn ẹni tí wọn ò mọ nǹkan kan tó jẹ́ pé inú gbóǹbẹ̀ yẹn ni wọ́n ń gbé. I'm very sorry to say, ojú ti lajú. Ó dàbí ìgbà tí Trump fẹ́ ju bọ́ǹbù sí wa láàrin ìgbà yẹn, tá nǹkan lérí pé kò tó bẹ́ẹ̀, kò mú lẹ́yìn dìdì rẹ̀ nítorí jó ẹ rò pé Amẹ́ríkà àti Israel sì ń jagun, kán máa léra wọn káàkiri inú igbó.
Rárá o.
Tí wọn ò ní kúrò lójú kan tó jẹ́ pé ìsísà ta ǹjẹ́ yìí mọ̀ pé Sókótó ni bandit làwọn bandit yẹn gangan wà. Ẹbí Maiduguri lá fọkàn sí.
Ẹ ṣe bí Bọ̀nú là ń fọkàn sí.
Ẹ ṣe bí Bọ̀nú lá fọkàn sí. Ṣe bí Trump yìí ló jẹ́ ká mọ̀ pé ibi tí wọ́n wà nìyẹn tán ti fẹ́ strike. Ní 24 November stroke 25.
Bẹ́ẹ̀ni.
Ẹ Èmi máa ń gbádùn ọ̀rọ̀ yín, gbogbo ara lé ikú la máa pa o.
Wọ́n sì. Bẹ́ẹ̀ni o.
Ẹ jẹ́ pa gbogbo ara lé ikú.
God bless you, sir.
Ara lé ikú tó lè tán.
Bẹ́ẹ̀ni sir, God bless you, sir.
Pa gbogbo àwọn tó wà lórí social media.
Wọn ò ní pa wọn, ó lé wọn kúrò ní ó dàbọ̀. Kì í ṣe pé wọ́n pa wọn, kàn lé wọn kúrò ní. Bí wọn ò bá lé wọn kúrò, àwa sọ́jà tá à ń bẹ lórí social media, a máa kàn wọ́n kò sásá ni, à á lé wọn wọlé, wọn ò bí àwọn dá mélòó lára wọn. Hello sir, hello ma. Oh, ta ní sọ̀rọ̀ yìí?
Ẹ ṣe àyẹ̀wò fún fẹ́ bá sọ̀rọ̀.
Ìgbìyànjú rèé.
Wà lórí show ni.
Ìgbìyànjú rèé.
Bẹ́ẹ̀ ni o, ìgbìyànjú ni o.
Brọ́dà mi, orí ètò náà mọ́ wa yìí.
Ah, okay o.
Inú mi dùn láti gbọ́ voice yín, brọ́dà mi.
Ìgbìyànjú ló ń sọ̀rọ̀ bá mi, ìgbìyànjú wa ò ní já sí asán.
Àmín o, my brother, àmín, my brother.
Ṣé mo wà nu mọ́tò ni mò ń pè yín, bàbá. Ṣe rí ó ti fẹ́ sọ bíbélì ni pé mo kí yín kú iṣẹ́ takuntakun, bẹ́ẹ̀ sì ni mo kí gbogbo ọmọ Oòduà ajíire pátá tí wọ́n dìde, tí wọ́n ò fẹ́ jẹ́ kí orírun wa bàjẹ́.
God bless you. God bless you.
Látòrí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ àtàwọn tó ń wò, tó ń comment, torí pé gbogbo alájọ ń ṣe kínní.
Gbogbo alájọ ń jàjà yẹn o.
Tí Ọlọ́run bá, bẹ́ẹ̀ ni sà, ládàtọ́ náà bá máa fún ẹ tó ń sọ̀rọ̀ náà ló máa fún gbogbo ọmọ Oòduà ajíire tí wọ́n dìde.
Lágbára Ọlọ́run.
Ó ní kí làwọ̀kọ́ àmọ́ á ní kí n dá sọ̀rọ̀ tẹ wá ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ni pé ṣe rí gbà mí, ẹ̀yin àgbàlagbà ẹ máa ń sọ pé bí ẹni tó lóòótọ́ bá wà láyé, ọ̀rọ̀ wọn á máa jọra wọn, á lè máa yíra wọn. Nǹkan tí ẹ sọ yìí, bí pé ẹ ti rí iná, ẹ ti woṣẹ́ wò, ẹ ti bó ṣe máa rí gẹ́gẹ́ bí àwa kan náà àtẹ̀mí náà ṣe máa ń rò. Tẹ́ bá wò, mo post fídíò yìí kan láàárọ̀ yìí. Nǹkan tí máa ń pariwo náà ni pé ẹ jọ, kò sí ní fi wàhálà ṣe, ṣùgbọ́n a lè gbà kí
Fẹnu ẹ̀tẹ́ kan àpèrè tó ga jù. Tí ẹ bá ti bà àpèrè tó ga jù jẹ́, ẹ ti bà gbogbo aláyé jẹ́. Ọlọ́mọ bá wa láyé jẹ́.
Àmín o.
Ó dàbí ẹni tó kọ́lé tí ò ní foundation, ó tó ní foundation, tó wá mú foundation, tó wá wó foundation tó wá expect ilé náà ṣe fa kó sì dúró. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bàbá mi náà fi pé bẹ́ẹ̀ kọ́ tá à ń ṣe ẹ bá yẹn ṣe ẹ kí ni wọn kìnìkan tá à ń ṣe ló dá, torí pé bí àbá bá ti lé wí, ogun ja ogun tá a jáyàn.
Bẹ́ẹ̀ ni.
So lórí ọ̀rọ̀ tẹ wá sọ yìí, èmi náà rò dáadáa, mo fọlọ́run bá ṣe lẹ́rìí ẹ̀ kí n park ipe game mi ò ká game tí wọ́n fẹ́ play wò náà ni pé ah, kí Aláàfin má fi lè jáde, kọ́ lè fi ní ẹ kókó tó bá tì wọ́n, kọ́ lè bá ní á o ẹ torí pọ́n fún ní Aláàfin ní restriction.
Ní òjò lè lọ.
Bẹ́ẹ̀ ni bàbá mi, kò dẹ̀ kí n ṣe yẹn ní solution. Nobody dislike Aláàfin Ọ̀wọ́adé. We all love him when he came.
Honestly.
Èmi in person, mo máa ń pariwo lórí péjì mi ni màá máa sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá mi, a gbọ́dọ̀ ṣáà wò kó rìnrìn wá bàjẹ́ náà.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́ba wá dé, wọn lọ fún yín lówó, wọn fẹ́ mi lówó, wọn fún gbà kan lówó, wọn gbà kan lówó. Ṣé gbọ́dọ̀ fẹ́ fún lówó tán nìyẹn? Mélòó gan ni ọ̀rẹ́ ìṣàánú ń ṣe bàbá tí bàbá nìkan tí bàbá àwọ̀ ọ̀rẹ́ ìṣà Adéyẹyè kó lódò bàbá lọ́ra ẹ̀mí wọn.
Àmín o.
Wọn ti ẹ̀fẹ́ tá à ń ṣe yìí, ṣùgbọ́n a lè gbà á.
God bless you, brother mi.
Tó bá ń gbọ́ mi ló dé báwọn náà wà lórí, tó bá ń gbọ́ mi, kí wọ́n jọ ohun tó ò fẹ́ kọ́ ṣe fún bàbá ẹ̀, má ṣe fún bàbá oní bàbá.
That is it.
Bí ẹ̀ bá tiẹ̀ gba àpèrè Oòduà ní orírun yín, ok, ẹ ká máa ríra wa bí neighbor síra wa.
Of course.
Ká respect Aláàfin Ọ̀wọ́ gẹ́gẹ́ bí neighbor, neighboring king. Òun náà dẹ̀ pọ́n ọba tiwa lé, ṣùgbọ́n ẹ̀ lè má rí dínkù ọba wa. Kò sí oògùn tẹ́ lè lérí, kò sí àṣà lè lérí, kò sí orí ikú tẹ́ lè lérí tó máa ká wúrọ̀ èmi sọ, torí pé ojoojúmọ́ mò ń sùn, mò ń jí báyìí, kan tí máa rí òun gbogbo gbà nìyẹn. Ọlọ́run bá rínú mi.
Bẹ́ẹ̀ lèmi náà o.
Tí n bá sùn báyìí, mò ń wa mọ́tò báyìí, mò ń lọ báyìí, ohun tó máa wá rírò nìyẹn. Orírun wa ò gbọdọ̀ bàjẹ́, ṣùgbọ́n ẹ bá lẹ̀ ṣe tiwa àti gbọ́, ṣùgbọ́n ẹ má fẹ́ nu ẹ̀tẹ́ kan àwọn ọba wa mọ́. Àwa ò ní gbà. Ẹ jẹ́ ká fi àlàáfíà kí a jọ fi bára wa lò gẹ́gẹ́ bí ọmọ ọ̀yá. Bí wọ́n ọmọ ọ̀yá ò bá dẹ̀ wúlò náà, ká ṣe bí
ọba kan, ká ṣe bí ọba kan.
Ó bá tán.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá mi, bàbá mi, ọkọ tẹ́mi ní kẹ́mi sọ, Ọlọ́run ẹ bàbá mi, ẹ wo Olódùmarè, èmi àti yín àkókò sọ̀rọ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ ní fọ́sàn lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lọ́wọ́ ọba láàánú á máa fún yín ní okun àti agbára tí ẹ fi ń ṣe, tó gbọ́ mọ̀ dénú pé ohun tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ṣe nítorí owó, ẹ̀ ṣe nítorí ìmọ̀, ẹ̀ ṣe nítorí ṣífẹ́sì ta ètò gángan. Ó bẹ́ẹ̀ pé o tán bá fún yín, àwa máa dáwọ́ ṣe owó àwa kan fún yín ní adé òpótọ́ fòdú aláǹdí o. Owó àwọn yóò bá fẹ́. No, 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 mo fẹ́ sọ̀rọ̀ péjì mi kan bẹ́ẹ̀ yóò bá fẹ́, àwa fẹ́, àwọn wo àwa, torí pé ẹni tí ó bá tọ́ sípò ló tọ́ sí. Ẹ ti gbìyànjú ọmọlúàbí, Ọlọ́run ọba òde ní dalé yín àtọ̀nà yín.
Àmín, my brother.
Fún wa náà tẹ́ ẹ̀ ṣe nínú ọlá náà, ṣe nínú pé kò sí ẹ̀ ń gbìyànjú náà. Ìgbìyànjú ò ní já sí òfò.
Àmín, my brother.
àwọn náà dúró náà, táwa náà ṣe wọn bàtà lè ṣe náà, tá a ṣe tàwọn ṣe tàbá lè ṣe náà, àtàwọn tó ń comment náà, gbọ́ náà la máa padà jèrè.
Àmín, my Àmín, my brother. God bless you, brother mi.
Mo kàn ní kí n kí yín náà.
God bless you, brother mi. I love you so much, baba. God bless you, brother mi. Mi ní wáyé tí o lágbára Ọlọ́run. Mr. Akínsọ́lá Akínwùmí, wọ́n lè ra sticker fún mi. God bless you, sir. God bless you, sir. Mi ní wáyé tí. Àbàfàdà tó ra sticker fún mi. Àbàfàdà tún ti dé. Mr. Latif Latif, God bless you, sir. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Mi ò ní wáyé tì. Okay. Hello, sir. Hello, daddy. Ẹ káalẹ́, ẹ káalẹ́, sir.
Ẹ ṣé o.
Yes, sir.
Thank you for picking the call. I know that there is a lot of call. Èmi gan ti fẹ́ sọ pé
Kódà wọ́n ń pè rẹpẹtẹ bí.
Àwọn èèyàn ń fẹ́ máa dá sí ètò yìí gan-an. Nítorí pé wọ́n ní tọ́sán ò bá dùn lèèyàn máa ń mú nǹkan.
Bẹ́ẹ̀ ni, sir.
Tí tọ́sán bá ti dùn, èèyàn á mú méjì, èèyàn á mú mẹ́ta. Tó jẹ́ kí calls yẹn máa pọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Torí pé àwọn èèyàn mọ rírì iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni, sir.
Àwọn èèyàn mọ, ẹ wọ arákùnrin mi tó sọ̀rọ̀ tán tí ò dẹ̀ ní sọ̀rọ̀ tán títí láéláé.
Àmín o, àmín o.
Ó ní ẹlòmíràn tó ti sọ, ó ní kì í ṣe pé ẹ̀ ń ṣe nítorí owó. Ṣe rí, owó la fi ṣayé.
Bẹ́ẹ̀ ni.
Ìwà la fi ṣàjùlé ọ̀run. Méjèèjì lọ́lọ́run ó fi kẹ́ ẹ̀yin.
Àmín, sir.
Tí ó dẹ̀ fi kẹ́ ẹ̀yin.
Àmín.
Owó báyìí òun la fi ń ṣayé. Ìwà la fi ń ṣàjùlé ọ̀run. Méjèèjì ò ní wọ́n yín o.
Àmín, sir.
Ẹ ṣe ń ṣe gẹ́gẹ́ máa ṣe.
Thank you, sir.
Now, ní last time tí mo pè, mo pòwe àwọn ilẹ̀ Ifẹ̀ kan. Mo ní etí mẹ́rin lodó máa ń ní. Mo ní ọmọ odó máa máa lù ú báyìí lálùpá lálùfàyà, kì í gbọ́. Ọyọ́ ò lè gbọ́ o. Èpè ní, èpè ní, èpè àwọn tí wọ́n jù sómi ní oko ẹrú, ẹni tó wà ní oyún tó kú nínú pẹ̀lú ṣéènì. Èpè àti ọdún bọ́dún bọ́dún ni. Ẹ wo, wọ́n ti ń bọ́ wọn lọ́wọ́ ni wọ́n ń bọ̀ òrùka. Wọ́n ti ń bọ́ wọn lọ́wọ́ ni wọ́n ń bọ̀ òrùka, tó ń gbé wọn lọ́wọ́ náà ń bọ̀ òrùka.
Bẹ́ẹ̀ni sir.
Sí àwọn èèyàn wa ní kóòtù òjìrè, àwọn ló fún wọn ní òwe yẹn tí ọ̀rọ̀ dọ̀bálẹ̀ inú ẹ̀ lóṣù. Wọ́n mọ̀ wọ́n délédélé.
Ntọ́yọ̀ jẹ lọ́yọ̀ ń wá.
Wọ́n mọ̀ wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wọ́n gan. So ìsí ìwọ̀nba lèèyàn máa ń ṣèpọ̀ ẹ̀nàró fábùkẹ́ o.
Bẹ́ẹ̀ni sir.
Èmi ò ṣe rí pátápátá báyìí là fọ́jú, kùnàkùnà báyìí là dẹ́tẹ̀. Èmi á sọ pé ẹ jẹ́ ká fi tiwọn tì síbì kan. Ṣùgbọ́n ṣe rí arákùnrin tó sọ̀rọ̀ nísìnyí tí ò ní sọ̀rọ̀ tán láéláé, kọ́ mọ̀ fi gbogbo AI àbí kílẹ̀ ń pè wọ́n ní wọ́n.
AI ni.
Ṣé rí, I said it privately and I said it to some of my friends that inú Aláàfin fúnra ẹ̀ náà dùn sí. Because inú ò bá dùn sí, ó ti yẹ kó jáde pé ó dẹ̀ fi èpele pé ẹnikẹ́ni tó bá ń ṣerú àwọn nǹkan báyìí, a ó bọ́ sóun náà sí òun ni, a ó bọ́ òun náà sí òun, because all these kind of things is very ridiculous.
Honestly, sir.
In fact, mi ò tiẹ̀ ata it's so ó wà bizarre. Lọ́ba nìkan wà bizarre. Àtọ́ pé ayé tiẹ̀ yìí, ọba tó jẹ
Tìlú tòrò. Ó lóko.
Orúkọ ò ní parẹ́ o. Ọba tó jẹ tí lò ní tí ó ti lu ojú tó rọ tí ó ti rò rojú tí ò ráyè, orúkọ tiẹ̀ láyé Ọ̀wọ́ Adé ni wọ́n ń ya fi àyà àwọn ọba ọba káàkiri.
Bẹ́ẹ̀ni, tó ń gbé pátá sídìí àwọn olórí aládé.
Ayé Ọ̀wọ́ Adé ni wọ́n lu èèyàn pa láàfin.
God bless you, daddy mi. Yes, sir.
Èmi ti sọ tipẹ́tipẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ ikú bàbá yèyé mọ́, ikú bàbá yèyé ló kù.
Daddy.
Ó lọ tún ara ẹ̀ ṣe yẹ.
Daddy.
Bẹ́ẹ̀ni, ó ní pátápátá là ń fọ́jú.
Kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tán, ìjà lọ í dálẹ̀.
Ẹ ló ń dá sílẹ̀. Ẹ má jẹ́ ká bẹ́ mọ̀ kò ṣe, ẹ má jẹ́ ká bẹ́ mọ̀ kò yà.
Thank you, daddy.
Ẹ jẹ́ ká ṣiṣọ́ lójú egun.
Ó yé mi, daddy. Ó dàárọ̀, sir. Yes, sir. Yes, sir. Mr. Ọláwálé Olúwaṣẹ́gun, wọ́n lè ra sticker fún mi. Ẹ ní mò sí, ẹ ní mọ̀ yẹ, ẹ ní mọ̀ bànújẹ́. Kíní ìgbé wá fún mi jẹ́ mọ́ ráwọn tí ń ṣe mí lóore. Ah. Jẹ́ ráwọn tí ẹ̀hẹ́n. Mr. Ọláwálé Olúṣẹ́gun, God bless you, sir. Mr. Latif Latif, God bless you, sir. Mr. Latif Latif again, God bless you, sir. Abba Father, Abba Father. Hello. Hello. Ẹ káalẹ́ sà o. Ẹ̀yin gangan lẹ́ni. Yes, sir.
Ẹ̀yin lẹ́ fi tàn gba gbogbo àwọn ọmọ Oòduà tó kúlẹ̀.
Ọlọ́run ṣeun, sir.
Ọwọ́ àwọn aninilára.
Ọlọ́run ṣeun, sir. Thank you, sir.
Ẹ̀gbá lèmi o. Gbogbo àwọn Ẹ̀gbá gbágbágbá la wà lẹ́yìn ọ̀hún.
God bless you, sir.
Nítorí pé a mọ̀ pé Ilé Ifẹ̀ láti wá. Ọmọ ní jẹ́, bóyá ìyàwó Odùduwà ni o, bóyá ọmọ Odùduwà ni o, àkínná sí. So àwọn ò lè fi ọwọ́ òsì júwe ilé wa. Àwọn tó ń fọwọ́ sí júwe ilé tiwọn, àwọn náà ní dìde. Àwọn Ẹ̀gbá, àwa dìde.
Bẹ́ẹ̀ ni o.
Pariwo empire, empire, àwa ní country.
Bẹ́ẹ̀ ni.
Empire tí wọ́n kú.
Bẹ́ẹ̀ ni.
So
Because Ẹ̀gbá ló ṣèjọba gbẹ̀yìn.
Àwa bẹ́ẹ̀ ni.
Ah, ẹnu ẹnu mo fi ń débẹ̀ láti ẹjẹ́ ìdórí ọ̀rọ̀ yẹn o. Ẹ̀gbá ṣèjọba, wọ́n ní prime minister. Mo wà pẹ̀lú yín, sir.
So
God bless you, sir. God bless you, sir.
Abúlé kan wà tó ń pè ní Àbàtà Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ni.
Ní suburb Ifẹ̀ náà.
Mr. Ayọ̀délé, bẹ́ẹ̀ni.
Mo ti drive kọjá bẹ́ẹ̀ rí. Mo dẹ̀ tún wo lórí map recently, lórí Amẹ́ríkà ni mo wà. I was ìgbà tí mo rí, inú mi dùn nígbà ṣé ibi tá a ti wá rí pé tí mọ history much láti mọ̀ bóyá.
Thank you, sir. Kí lorúkọ ẹni tó fi mí sí kàlásì?
But I'm happy fún program tẹ́ ṣe.
God bless.
Tó wà lẹ̀ lábẹ́ di àwọn Yorùbá. Lẹ́yìn kan, mo tún rí fídíò kan tí Professor Akínṣọ̀wọ̀ tó ṣe tán sọ̀rọ̀ nípa èdè Yorùbá.
Ok sir.
Tó ní èdè Yorùbá kò sí èdè Ọ̀yọ́, pé èdè Òwú ló pọ̀ jù nínú Central Yorùbá tá à ń sọ. Tó jẹ́ Yorùbá jùlọ lọ. Ṣe tọ̀yọ́ tó kékeré báyìí tọ̀yọ́ nínú accent ọ̀gbà dialect ló pọ̀ jù nínú Central Yorùbá tá à ń sọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo pé aṣọ Yorùbá lẹ̀ ń lò, oúnjẹ Yorùbá lẹ̀ ń jẹ, irọ́ ní gbogbo ẹ̀.
Wọ́n fẹ́ lè sọ pé omi Yorùbá là ń mu, ẹsẹ̀ bàtà Yorùbá là ń tẹ̀. God bless you, sir. Yes, sir. All right, sir. Ó dàbọ̀, sir. God bless you, sir. Ó dàbọ̀, sir. Yes, sir. 09151479599, 09151479599.
Solo Telecom.
Mr. Solo Telecom, God bless you, sir.
How to fix your own car.
How to fix your own car. God bless you, sir. Mi ò ní wá yín tí o, ẹ ní wá mi tí o. Mr. Dami láti Germany, tẹ́ bá rí mi pè padà, máa pick ẹ̀. Ẹ ti ń pè mí tipẹ́. Hello.
Hello, sir.
Hello, sir. Ẹ káalẹ́ sir o.
Ẹ káalẹ́ sir, Wíkókó.
Yes, sir.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín o.
Ẹ ní kú fún wa, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o.
Àmín sir, àtẹ̀yìn náà, sir.
Àwọn ọmọdọ́mọ ẹ máa mọ̀ wọ́n.
Àmín sir.
Ẹ kú iṣẹ́ náà.
Thanks so much, sir. Thanks so much, sir.
Ẹ ṣe ń gbé àṣà lárugẹ.
Ẹ ṣé púpọ̀, sir.
Mo pè yín níjọ́ kan sometimes last year. All right, sir. Ohun tí mo kàn fẹ́ sọ ni pé nínú òye mi pẹ̀lú bí mo ṣe ń tẹ̀lé yín, gbogbo analysis tẹ́ ń ṣe, ó dàbí ìgbà pé problem Aláàfin kì í ṣe Ọọ̀ni, kì í ṣe Olúbàdàn, kì í ṣe anybody.
Rárá. Rárá.
Àwọn problem méjèèjì tó yẹ mí pé ó wà ní àárín Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ni.
Torí Ọ̀yọ́ Mèsì ó ní orò tó máa ṣe fọ́ba nígbà tó bá yan ọba tán. Mo dẹ̀ ń gbọ́ wípé kì í ṣe Ọ̀yọ́ Mèsì ló yàn, ọ̀tọ̀ lẹ́ni tí Ọ̀yọ́ Mèsì yàn.
Bẹ́ẹ̀ ni.
So ṣé wọ́n ṣe orò yẹn fún? Ìkejì, number two problem, àwọn tó ń jọ tó yè, ṣé wọ́n tù wọ́n lẹ́yìn oyè?
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n tẹ́ bá wo ohun tó ń ṣẹlẹ̀, mò ń follow analysis yín ni o.
Bẹ́ẹ̀ ni sir.
Ìwà ọba yìí ní gbogbo ohun tí ó fẹ́, ìwà nìkan ló jẹ níyà.
Bẹ́ẹ̀ ni sir.
I live in the United States. From what I heard from Canada, bàbá yìí níwà gan ní Canada.
Èmi náà ti sọ bẹ́ẹ̀, èmi náà ti sọ bẹ́ẹ̀.
So ti yé yín.
Bẹ́ẹ̀ ni.
So kí ni solution tẹ́mi máa suggest? Kì í ṣe fẹ́yìn o.
Bẹ́ẹ̀ ni.
Fún àwọn ọmọ Ọ̀yọ́ tó ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n wá àwọn àgbà tàbí láàrin Yorùbá, ká wá àwọn àgbà tó ń fẹ́ kìlú tó. Kọ́ lọ reconcile ọba pẹ̀lú àwọn Inú wọn ò dùn ní àárín Ọ̀yọ́.
Ọ̀yọ́mèsì.
Torí gbogbo àwọn tó wà ń tà nínú wọn dùn sí pé wọ́n yàn wọ́n lọ́ba.
Bẹ́ẹ̀ ni.
So kí wọ́n lọ wá ọ̀nà, torí ọ̀nà Fáráò ni bàbá yìí ń tọ̀. Ìwà ló lọ́rùn kọ́, ìwà ní téèyàn bá máa ṣubú, ìwà ló kọ́kọ́ máa ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ntẹ́mi rí sí nìyẹn.
God bless you, sir.
Ẹ má waste time yín mọ́ lórí ọ̀rọ̀ agbèrò tó wà l'Amẹ́ríkà yìí.
Okay, sir.
Ẹ jùlọ lọ́nà kan náà.
Thank you, sir.
Àbẹ́tọ̀ yín ní tẹ̀ mọ̀ bóyá ó parí primary and secondary school gan.
Thank you, sir. Agbèrò.
Ó dàbọ̀ sir. God bless you, sir. Ìwà lọ́ba àwúre, ẹni Ọlọ́run bá fẹ́ mú, ìwà ló ń gbà lọ́wọ́ ẹ̀kọ́ kọ́ ná. Ẹ̀dá mi mọ́ bá wà mí jẹ́ o. Ọba tó jẹ tìlú tó lórúkọ, ilé tó jẹ tìlú tún òun náà lórúkọ. Hello, sir. Ẹ káalẹ́ sir.
Ẹkùjọ́ mẹ́ta sà.
Àwa rí àtẹ̀yìn náà.
Ah, ẹ mọ̀ pé èmi máa ń pè yín ní orúkọ kan, last man standing.
God bless you, sir.
Tó dẹ̀ sì dúró.
God bless you, sir.
Ọlọ́run máa dó tì yín àtàwọn family yín.
Àmín sir.
Ẹ̀ẹ́dẹ̀ ní jábọ̀, ẹ̀ẹ́dẹ̀ wálẹ̀.
Àmín. Àmín àtẹ̀yìn náà.
Lágbára Ọlọ́run.
Àmín àtẹ̀yìn náà.
Gbogbo ìmọ̀ ọ̀tá lórí yín kò ní í ṣe láyéláyé lágbára Ọlọ́run.
Àmín o, àmín àṣẹ.
Àwa náà à ń fi àdúrà rẹ̀ yín lọ́wọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Torí àwọn ọ̀tá ń gbógun lábẹ́lẹ̀.
Gan.
Pé kẹ́ ẹ dúró, kẹ́ ẹ dákẹ́.
Gan.
Pé tẹ bá fi lè dákẹ́, àwọn ti lẹ́nu ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ kó work.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, ẹ lọ wo orí kíní àgbálẹ̀tù interview tẹ ṣe is one of the most few interview within 2 weeks. Mi lè bá wọn fún ẹ lọ wo comment section.
God bless you, sir.
Ẹ lọ wo comment section bẹ́ẹ̀.
God bless you, sir.
Ó yàtà ebi àwọn ará wọn mi tán gbé wá. Ẹ ṣe understand? Àrí comment wọn.
Bẹ́ẹ̀ni.
So ẹ wo ẹ̀yin jọ fúnra yín, ẹ lọ wo comment bẹ́ẹ̀ tẹ́ bá lè parí ètò.
Okay sir, máa lọ.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ wà ní on the right way. Ẹ sọ.
God bless you, sir.
So kí n dá sétò, bàbá, ẹ ti parí ọ̀rọ̀ àwọn people yìí láti ilẹ̀. Àwọn ni wọn gbọ́. Wọ́n mú yín lọ́tàá. Ẹ̀yin ò dẹ̀ kì í sọ̀tá wọn. Ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ lẹ́yìn jẹ́. Ẹ̀yin dàbí prophet tó prophesize ọ̀rọ̀ pé nǹkan tó máa ṣe lọ́jọ́ iwájú lélẹ̀. Bọ̀ wọ́n múlò. Ṣé gbọ́n tí mo sọ sà?
Àgbọ́yé, mo wà pẹ̀lú yín.
Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn, ẹ jẹ́ n sọ fún yín.
Ó yá.
Ẹni tá a ní kó ṣe number two tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá da ẹ̀ pa àṣẹ ìwà ẹ̀ wá dá padà sí number five. Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá wò pé tó bá ń jáde sí i, àwọn òfẹ́ kó máa play number five yẹn mọ́. Ṣé kò dẹ̀ sọ́nà tó fẹ́ gbà tí ò ní play number five yẹn? Ṣé understand sí i?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó mọ̀ pé ẹ wo orú Ọ̀yọ́ ẹ àti yẹn, tálàfin fẹ́ tó bá wà ń bẹ̀. Position wọn lálàáfin fẹ́ wà nígbà tẹ́ Olúbàdàn ní chairman.
Bẹ́ẹ̀ni, tíjà sì tún wà ńlẹ̀.
Ṣé ẹ ń sàgbà tí mo sọ sí i?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí wọ́n tún bọ́, ẹ jẹ́ kí wọ́n tún wá gbọ́ fún yín. Tó bá fẹ́ ìpàdé lọ́balọ́ba ní Nàìjíríà sí i. Ṣé ẹ mọ̀ pé Olúbàdàn ló máa represent Ọ̀yọ́ State. Aláàfin dẹ́ wà ń bẹ̀. Ṣé understand? Bọ́lá kẹ́sì kan sí i nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Bàbá yẹn kàn jókòó jẹ́, kò sọ anything. Ọlọ́run dẹ̀ wá gbógo fọ́lẹ̀ bàbá.
Bàbá sì ń jayé ọba lọ ń tiwọn.
Bàbá lè jayé ọba lọ. Bàbá ò ní anybody jà. Bàbá kàn jayé ẹ̀ lọ. Ọlọ́run dẹ̀ gbógo fọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní number two.
Bẹ́ẹ̀ni.
Without saying any word.
Bẹ́ẹ̀ni.
Bọ́rọ̀ láì bí téèyàn bá ti wọ́n kú láyé. Ọlọ́run máa tún kún kọ̀ láàyàn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ṣé ní àwọn ọmọ Ọ̀yọ́ tó bá fẹ́ tún kíní yìí ṣe, tó bá padà lọ gbọ́ àwọn program sí, wàláì tàlà, àtúnṣe gidi máa bá. Tó bá tẹ̀lé.
Solution wọn ti wà ńbẹ̀. Bẹ́ẹ̀ni.
Ó ti wà bẹ́ẹ̀ already. Tó bá ti wí lọ́tà bá ń sọ pé kíní kan, ọmọ máa ní problem sí all every day.
Bẹ́ẹ̀ni o.
Every day.
Bẹ́ẹ̀ni sà.
Ìlè parọ́ fún yín. Ṣé understand?
Bẹ́ẹ̀ni sà.
Àwọn kan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Ọlọ́run ṣeun.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dúró tán.
Ọlọ́run ṣeun.
Àwọn irúnmọlẹ̀ ló gbé yín dìde.
Oh yes, bẹ́ẹ̀ni.
Ìlè parọ́ fún yín.
God bless you, sir.
Ó dé ẹ̀dẹ̀ máa rérè ń bẹ̀.
Àmín o.
Lágbára Ọlọ́run.
Àmín.
Tí ẹ bá jà tán, tí ẹ bá rérè ń bẹ̀, àwọn ọmọ yín wọ́n máa rérè ń bẹ̀.
Àmín o.
Àwọn ọmọ yín wọ́n máa rérè ń bẹ̀ torí history ò ní gbàgbé yín láyé.
Àmín o. Thank you, sir.
Láyé láyé.
Thanks so much, sir.
History kò ní gbàgbé yín láyé láyé.
Thanks so much, sir.
Torí ọjọ́ tó bá láti last year sísìn, ẹ ti fi tàn gidi sílẹ̀.
God bless you, sir.
Kò ní gbàgbé yín láyé.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ẹ ṣé gan, sir.
Ó dàárọ̀ sir o.
Ó dàárọ̀ sir.
Yes, sir. Wow, ẹnìkan ní kí n drop account number mi, mo ti drop ẹ o. God bless you, mi ní wáyé tí o. Well, ah, ẹnìkan náà ń pè mí tó wù mí kí n pick call wọn. Wọ́n ti ń pè mí gan-an, wọ́n ti máa pè tó 10 times. Ó dẹ̀ wù mí láti pick call wọn. Kí ló mo fi save orúkọ wọn náà? Save, ah, Self Regina, Self Regina. Tẹ́ bá láǹfààní àti máa wò mí, ẹ lè pè mí padà tàbí kémi gangan ó pè yín kí n tó máa lọ, torí pé ẹ ti pè mí púpọ̀ jù kí n má gbọ́ ọ̀rọ̀ yín lọ.
Jẹ́mi gangan dá nọ́mbà yín fúnra mi. Ah, ọ̀tọ̀ lẹ́yìn tí mo tún pè. Bóyá bàbá òun bàbá ti sùn, ẹni ẹlẹ́ni wọ́n ti ṣe wàhálà látàárọ̀. Ọlọ́run ò kọ́ nìyẹn o, ó dàárọ̀. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá mi ìfẹ́ jẹ́ sí ẹ̀kọ́ ìbínú o. Now, pápápá, wow, 48K on Àgbàlẹ̀tù, thank you, sir. Pápápá, kó tó di pé wọ́n máa lọ, eléyìí ni wọ́n máa ń pè ní recap. Now, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ lọ́wọ́.